Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The federal government has announced that it will commence implementation of $750 million World Bank funded rural electricity project in November. It said the project will provide over 17.5 million Nigerians with new and improved access to electricity through distributed renewable energy solutions. The managing director of the Rural Electrification Agency, Abba Yusuf, disclosed this today during interview with journalists. Recall that in December 2023, the World Bank announced that the approval of Nigerian distributed access through renewable energy scale-up projects being financed by $750 million International Development Association credit and will leverage over $1 billion of private capital and significant parallel financing from development partners. Meanwhile, a Federal Capital Territory High Court in Abuja today granted the former governor of Taraba State, Darius Ishaku, bail in the sum of 150 million naira in the alleged 27 billion naira fraud charge brought against him by the Economic and Financial Crimes Commission. In his ruling, Justice Stephanus Orji granted Ishaku bail in the sum with two sureties in the like sum. He held that one of the sureties must be a federal government employee and must be a director. He further stated that the two sureties must be residents in the FCT with their house addresses verified by the court registrar. The court also barred the former governor and his co-defendant Bello Yero from traveling out of the country without the permission of the court. Justice Orji, after delivering a ruling on the bail application, which was not opposed by the prosecution counsel, fixed November 5, 4, and 13 for the commencement of the trial in the matter. In another development, former head of state Abdulsalami Abubakar today said that the ongoing insecurity in the northern part of the country is caused by poverty, unemployment, institutional failures, and other factors. He stated that these issues have created a fertile ground for insecurity to thrive with devastating impact on the country. Abubakar spoke at the inaugural international lecture organized by the News Agency of Nigeria. He urged Nigerians not to lose faith in the fight against insecurity, emphasizing that combating insecurity is the responsibility of every individual. He called on citizens to collaborate with the government and security agencies to address the insecurity. On the foreign scene, the UK has announced it is giving up sovereignty of a remote but strategically important cluster of islands in the Indian Ocean after more than half a century. The deal reached after years of negotiation will see the UK hand over the Chagos Island to Mauritius in a historic move. This include the tropical atoll of Diego Garcia, used by the US government as a military base for its Navy ship and long-range bomber aircraft. The announcements made in a joint statement by the UK and Mauritius Prime Minister end decade of often fractious negotiation between the two countries. The US-UK base will remain on Diego Garcia, a key factor enabling the deal to go forward at a time of growing geopolitical rivalry in the region between Western countries, India and China. In the world of sports, Super Eagles striker Victor Osimhen has shared what he thinks his market value is. In an interview, as reported by journalists, Osimhen addressed the €100 million price tag that has been associated with him and shared his thoughts on his new teammate. Osimhen, who joined Galatasaray in the final days of the transfer window, expressed confidence in his ability and worth. He affirmed in his opinion that he worth more than €100 million because there are few players who have characteristics and success like himself in the modern football. The former Napoli star acknowledged that while some might disagree with such a valuation, he understands that everyone is entitled to their opinion. The striker also spoke positively about his transition to Turkey football and life in Istanbul. And that ends the Carnival Radio News Update. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn lámúwá sétí ìgbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yìí. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ni wọ́n ti kéde wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣàmúlò owó tó tó $850 mílíọ̀nù tí Báńkì Àgbáyé ṣàgbékalẹ̀ rẹ̀ kó jẹ́ lílò fún ìpèsè iná ẹ̀lẹ́ńtíríkì lẹ́sẹ̀ kùkú, èyí tí àkànṣe iṣẹ́ yóò bẹ̀rẹ̀ lórí rẹ̀ tí ó sì gbéra sọ lóṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ ni wọn kò ṣàìtúnṣe lálàyé síwájú wípé kò ní dín ní mílíọ̀nù 17.5 àwọn ọmọ bíbí ilẹ̀ yìí lápapọ̀ tí wọn yóò láǹfààní síná ẹ̀lẹ́ńtíríkì nípasẹ̀ àkànṣe ètò ìpèsè iná ọ̀hún. Ẹni tí í ṣe adarí àjọ tó ń ṣe kò kárí ètò ìpèsè iná ọba láwọn ẹsẹ̀ kùkú nílẹ̀ wa, Abba Yusuf, ló sọ eléyìí di mímọ̀ bẹ́ẹ̀ lónìí lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ móhùnmáwòrán kan. Bákan náà, tẹ́ ò bá gbàgbé, lóṣù kejìlá ọdún 2023 ní Báńkì Àgbáyé kéde bíbuwọ́lu owó tó tó $850 mílíọ̀nù dọ́là pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn iléeṣẹ́ aládàáni táwọn náà ti ṣetán láti gbé bílíọ̀nù dọ́là kan kalẹ̀ fún ìpèsè iná ọba lẹ́sẹ̀ kòkó ní kíákíá. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ààrẹ ológun tẹ́lẹ̀ rí, Ọ̀gágun Abdulsalami Abubakar, ló ti jẹ́ kó di mímọ̀ lónìí wípé ètò ààbò tó mẹ́hẹ̀ nílẹ̀ yìí, pàápàá lápá òkè ọ̀yà, ló jẹ́ wípé òṣì, àìsíṣẹ́, àìdúródédé àwọn iléeṣẹ́ tọ́rọ̀ ètò ààbò gbèrú ní àwọn nǹkan tó ṣe okùnfà bí nǹkan ṣe yí dande pátápátá lẹ́ka ètò ààbò lásìkò tá a wà yìí. Ọ̀gágun Abdulsalami ní àwọn nǹkan wọ̀nyí ló mú kí iná ètò ààbò máa jó àjórẹ̀yìn nílẹ̀ wa lápapọ̀. Ọ̀gágun Abdulsalami Abubakar ló sì sọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ níbi àpérò tájọ akóròyìnjọ nílẹ̀ wa ṣàgbékalẹ̀ rẹ̀ eléyìí tó wáyé lónìí. Bákan náà ni ó wá rọ àwọn èèyàn ilẹ̀ yìí láti má ṣe sọ ìrètí nù nípa ìgbìyànjú láti wá ojútùú sí ètò ààbò tí kò fi bẹ́ẹ̀ rẹ́sẹ̀ walẹ̀ dáadáa, èyí tó sì ní gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí ló ní ipa kan tàbí òmíì láti kó kí ètò ààbò kó lè tètè, kí nǹkan lè tètè so èso rere lẹ́ka ètò ààbò. Bẹ́ẹ̀ ló tún gbà wọ́n nímọ̀ràn Láti rí dájú wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò kí nǹkan lè tètè sẹ́nu rè lẹ́ka ètò ààbò ilẹ̀ yìí. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ẹ láǹfààní àti dáńlódù app Carnival lórí ìtàkùn ayélujára App Store tàbí Google Play Store, kẹ́ẹ̀sì fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Ẹ bá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn fún iléeṣẹ́ Carnival. A kú iṣẹ́ látàárọ̀, àsìkò gbìyànjú. Ọlọ́run bá mi Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. A ò ní ṣiṣẹ́ ọ̀hún fọmọ ẹlòmíì jẹ. Kẹ́ ẹ ní ọjọ́ rere o.